Naam. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله والصحابة والتابعين ومن اتبع هداهم إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته. Èyí tí a mú wá fúnra wa lákòókò yìí, àyàbá ni, kìí ṣe ara series tí à ń ṣe lọ. Èyí tó máa jẹ́ àkórí ẹ̀ òun ni báwo ni ó ṣe yẹ kí àwọn ọmọ akẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn ọmọ tó wà ní ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀, primary and secondary school, báwo ló ṣe yẹ kí wọ́n máa lo àkókò wọn, bóyá yálà lákòókò ọlídé àbí bí irú àkókò tí a wà yìí. Eléyìí a máa sọ ní ìdáhùn sí ìbéèrè ẹnìkan nínú àwọn fíwà wa tí wọ́n béèrè fún. Ẹ rí gbogbo nǹkan pátápátá nínú Islam òun ló létò, gbogbo nǹkan sì ní Islam ṣètò rẹ̀. Kò sí nǹkan kan nínú ntí a mọ débá àbí ntí ó mọ bá wa nínú ayé wa àyàfi kọjá sí pé ní Islam ti sọ̀rọ̀ nípa rẹ̀, àyàfi tí ìmọ̀ tèèyàn ò bá tí ì débẹ̀ lóko. Allah subhanahu wa ta'ala nínú Suratul Kahf, Ọlọ́run ní ma farratna fil kitabi min shay. Alukurani tẹ̀ ń wò yìí, kò sí nǹkan kan nínú nǹkan tó ní í ṣe pẹ̀lú ayé yín tẹ́ ẹ wà yìí, bó ti wulẹ̀ kó kéré ma, bó ti wulẹ̀ kó pọ̀, bó ti wulẹ̀ kó tóbi, tí Alukurani ò ti sọ̀rọ̀ ń pa rẹ̀. Alukurani ò fi nǹkan kan lẹ̀ báyìí, kódà kó ma bí abẹ́rẹ́ tí ò sọ nípa rẹ̀. Àwa ń sọ̀rọ̀ nípa àkókò. Báwo ni àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wa, pàápàá àwọn ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀, báwo ló ṣe yẹ kí wọ́n máa lo àkókò wọn nígbà tí wọ́n bá ní farog, tí wọ́n bá láàyè tó pọ̀ dáadáa bí àkókò ọ̀lídé àbí irú ìgbà tá a wà yìí? Èyí tó dájú tí ó dàrú òun ni pé nínú ohun tí mùsùlùmí máa mójútó jù, mùsùlùmí tó bá máa ti ń ṣe, inú tó yẹ kó mójútó jù ju nǹkan míì lọ nínú gbogbo nǹkan láyé, ó ní mímáa mójútó àkókò rẹ̀, kó máa mójútó àkókò rẹ̀, kó máa sojú kòkòrò báwo lòun ó ṣe lo àwọn àkókò yẹn sí ibi nǹkan tí àǹfààní rẹ̀ ó padà wá bá, tí ó padà dé bá àǹfààní ẹ̀, yálà láyé ń bì ní àbí ní kìyàmà. Èèyàn wá jẹ́ mùsùlùmí ọjọ́ méke ni ọ̀rọ̀ yìí kan, èèyàn jẹ́ mùsùlùmí ọjọ́ àgbàlagbà ni ọ̀rọ̀ yìí kan. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé àkókò tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ní nǹkan tó wọ́n jù nínú téèyàn máa ní láyé. Tó bá sì ti bọ́ máyà lọ́wọ́, kò sí rí, kò sí dá padà wá. Ẹ wò ń sìn, àwọn tó ti dàgbà wọ́n níbi wọ́n dé, wọ́n bá ti ibi wọ́n bá ti wọ́n dé náà ni wọ́n bá dé yẹn. Ẹn tó jọ méke, àkókò ọmọ èké tó bá fi lè ráre tí ò lò fún nǹkan tó yẹ kó lò fún, tó bá fi lè bọ́ ọmọ lọ́wọ́, ó parí nìyẹn, kò sí dá padà. Ọlọ́run ọba, ọba àlekè ọlá, ọba tó ṣẹ̀dá wa, tó mọ̀ wá jura wa lọ, ó pe làákàyè wa lọ́pọ̀lọpọ̀ sí pàtàkì àkókò. Ó pe làákàyè àwọn mùsùlùmí, gbogbo àwọn èèyàn ayé sí pàtàkì àkókò.
Bó ṣe yẹ kéèyàn mójútó àkókò rẹ̀, kó má fi sáwẹ́wà, kó má fi ṣeré. Ní ló fi fà á tá a fi máa rí nínú ọ̀pọ̀lọpọ̀ àyà Qur'an, a máa rí pé Ọlọ́run ọba fi àwọn àkókò kan búra. Nínú àwọn àyà Qur'an, ibẹ̀ láti rí tọ́lọ́run ti sọ pé walfajir, walfajir. Ọlọ́run ọba fi àkókò àfẹ̀mọ́jú búra. Nínú àyà mi, Ọlọ́run ní wàdúhà, Ọlọ́run fi àkókò ìyálẹ̀ta búra. Nínú àyà mi, Ọlọ́run ní wà nahar, Ọlọ́run fi àkókò ọ̀sán búra. Nínú àyà mi, Ọlọ́run ní wà lásìrì, Ọlọ́run fi àkókò ìrọ̀lẹ́ búra. Nínú àyà mi, Ọlọ́run ní wà layl, Ọlọ́run fi àkókò òru búra. Tẹ́gbẹ́ gbogbo àwọn páàtì tá a ní nínú ọjọ́ àti òru wa, gbogbo ẹ̀ lọ́lọ́run ọba ti fi àwọn tó ṣe pàtàkì pàtàkì nínú ẹ̀ ló fi búra. Àwọn mufassirun, àwọn àfa òní tafsir, ọ̀pọ̀lọpọ̀ nínú wa wọ́n sọ pé Allah subhanahu wa ta'ala tí ó bá ń fi nǹkan kan búra, ó ń pe làákàyè àwọn ọmọ èèyàn síbi pàtàkì nǹkan yẹn ni, ká lè bá àmójútó nǹkan yẹn, ká má fi nǹkan yẹn ṣe awẹ́wà. Nítorí ìdí èyí ló ṣe ṣe pàtàkì fún àwọn awliya ul-umur, àwọn tí wọ́n bá jẹ́ bíi alámòjútó àwọn ọmọ kéékèèké, yálà àwọn òbí wọn ni àbí àwọn alágbàtọ́ wọn, kí wọ́n ṣàmójútó àárín yìí, kí wọ́n gbìyànjú bí Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala bó ṣe pè làákàyè àwọn mìíràn sí àkókò àti pàtàkì rẹ̀, kí àwọn náà kí wọ́n darí làákàyè àwọn ọmọ wọn síbi pàtàkì àkókò, ká lè bá a mọ bí àkókò ti pàtàkì sí. Nítorí pé àwọn ọmọ wa wọ́n máa jẹ́ nǹkan tá a bá fi wọ́n yà, àwa lálágbẹ̀dẹ tá a rọ̀ wọ́n. Ó dáa tó bá tiẹ̀ wá já sí wípé ní àfẹ́ gbà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká wo hadith anabi wa sallallahu alayhi wa sallam tó sọ pé kullu mawludin yuladu ala al-fitra illa anna abawayhi yuhawidanihi aw yunassiranihi aw yumajjisanihi. Gbogbo ọmọ pátápátá tí a bá bí láyé, gbogbo ọmọ tí Ọ̀yọ́ ọmọ kankan lẹ̀, kò yọ pé inú ilé kan ní a ti bí, báyà lé eléégún ní a ti bí ní, ilé kèfèrí ní a ti bí ní, kò yọ ẹnìkankan lẹ̀ pé gbogbo ọmọ tí a máa bí láyé orí ìmọ̀ Ọlọ́run lọ́kàn ni wọ́n bí wọn lé, orí àdámáre èyí tọ́lọ́ máa dá mọ́ mi èèyàn ni wọ́n bí wọn lé. Ìlà anna àbáwọ̀yì, àfi pé ńgbà tó bá padà yá, àwọn òbí wọn ní a máa sọ wọn di tí wọ́n bá dà. Èyí tí ó di Yẹ̀húdí, òbí rẹ̀ ní ó sọ di. Èyí tí ó di Nàsọ́rọ̀, òbí rẹ̀ ní ó sọ di. Èyí tí ó di Màjúsí, àwọn tí ń bọ ná, òbí rẹ̀ ní ó sọ di. Àjẹsí pé ní lẹ́yìn kádàrá Ọlọ́run, àwa náà ní róòlù tó pọ̀ tá a máa play káwọn ọmọ wa ó lè dé ibi kádàrá wọn. Nítorí pé àwọn ọmọ kéékèèké òní, àwọn náà ni ó di mùsùlùmí ọ̀la, mùsùlùmí, àwọn mùsùlùmí ọ̀la, àwọn àgbàlagbà náà, àwọn mùsùlùmí èyí tá a jàǹfààní lára wọn, táwọn èèyàn emulate, tí ìtàn wọn tó dùn láti kọ́ṣe, tí ìtàn wọn tí àwọn èèyàn mọ bùkátà, tí wọ́n mọ gbẹ̀ngbẹ́ káwọn náà dàbí wọn. Àwọn náà ló gbà ewé rí ń táwọn òbí tí wọ́n yà, èyí tí wọ́n fi wọ́n rọ òun la padà rí yẹn, látara bí wọ́n ti tọ́ wọn lákòókò ìgbà tí wọ́n sì kéré tí wọ́n àti lè dánú rò. Torí ìdí èyí, ọ̀dọ́wọ́ wa, àwọn ọmọ wa, a nídìí láti darí làákàrè wọn síbi pàtàkì àkókò, pàápàá jùlọ àwọn ọmọ wa tí wọ́n ti ń dépò, tí wọ́n wà ní sínú murahaqa.
Tí wọ́n ti dé ipò pé wọ́n ti approach pé wọ́n fẹ́ bàlágà, tí wọ́n wà ní adolescent age, báwọn education sì máa pè é. Ìgbà yẹn, ìfẹ́ inú ní ọ̀fẹ́ darí wọn, ṣètọ́ ni ó dúró tì wọ́n, yóò fọ́ ifi wọ́n rọ̀rọ̀ kúrọ̀. Àgbàrá olóhùn ò nílé wó, ó ń lé ní òní gbà o. Ọ̀nà àbáyọ ẹyọ kan tá a dẹ̀ ní tá a fi lè ráwọn ọmọ yìí tẹ̀ bó ṣe yẹ ká tẹ̀, òun ni ká tẹ̀lé ìlànà Ọlọ́run àti súnà Ànábì wa sallallahu alayhi wa sallam. Àwa lákọ̀ àwọn ọmọ wa, á jẹ́ kó máa yí ọmọ wa pé kí lo fẹ́ dà, ó fẹ́ dà nǹkan báyìí. Ẹn bá fẹ́ di dókítọ̀ kì í ṣe eléré o. Ẹn tí ó di dókítọ̀ kì í ṣe ẹni tí ò ní serious. Ẹni ó fẹ́ dà àfa ńlá kì í ṣe ẹni tí ó máa jẹ́ eléré tó yẹ kó gbogbo àkókò rẹ̀ eré ní ó fi ṣe, kì í ṣe ẹni tí ò ní gbélé, tí ò ní gbọ́rọ̀. Ẹ máa jẹ́ kó yé wọn wípé gbogbo ọmọ tó bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ tó máa jẹ́ intelligent ọmọ akẹ́kọ̀ọ́, ọmọ akẹ́kọ̀ọ́ tọpọlọ rẹ̀ mú bérebére, kò ní ẹ́fà fi àkókò kan lẹ̀ nínú àkókò rẹ̀ ráre, kódà bó ṣe ìṣẹ́jú kan. Kò ní gbà kákòókò yẹn ráre, kódà bó ṣe ìṣẹ́jú kan báyìí, kò ní gbà kó ráre. Látara pé ní fúnra ara rẹ̀ yukhassisu waqtan li adhkarihi wa waqtan li tilawati al-Qur'an wa waqtan li futurihi wa waqtan li qira'ati al-kutubi al-ilmiyya al-arabiyyati was-sekulawiyat. Yukhattitu waqtan lil-la'ib wa waqtan lil-qaylula wa waqtan lil-isgha'i ila qanawati at-ta'limiyya wa mushahadati al-qanawati at-ta'limiyya badalan min mushahadati al-aflam al-muhlika allati la tazidu mustaqbalahu illa halakan wa fasadan. Látara pé ní irú ọmọ yìí yóò sa àwọn àkókò kan lẹ́sà fúnra ara rẹ̀ tí ó máa fi ṣàdúà, tí ó máa fi bẹ lọ́hùn. Yóò sa àkókò kan lẹ́sà fúnra ara rẹ̀ tí ó máa fi ṣe àgbéyẹ̀wò alukur'an, yóò máa fi ṣe tìláwà èyí tó ti há, yóò máa fi ṣe mọ̀rọ́jà kọ́mọ́gbàgbé ẹ̀. Àkókò oúnjẹ rẹ̀ kò ní dí àkókò ẹ̀kọ́ lọ́wọ́. Yóò lákòókò tí ó máa fi kà àwọn àwé, ìwé kéwù rẹ̀ ni, ìwé iléèwé rẹ̀ ni, tí í ṣe ti Lárúbáwá àbí ti sẹ́kúlà tí ó máa fi kà. Yóò dẹ̀ là kalẹ̀ fúnra ara rẹ̀ àkókò tí ó máa fi ṣeré. Yóò lákòókò tí ó máa fi sinmi láàrin méjì ọ̀sán, kó lè bá tún revive agbára rẹ̀ padà, kó lè fi láǹfààní àti ṣe ń tó kù tí ó fà kókó rẹ̀ ṣe kílè ó tó sú dáadáa pẹ̀lú nashat àti hayawiya, pẹ̀lú dídá sásá ara. Yóò sì lákòókò tí ó máa fi gbọ́ kọ̀nàwátò tàlímìyà, àwọn radio stations tí wọ́n fi ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́. Yóò lákòókò tí ó máa fi listen sí radio stations yẹn. Bákan náà, yóò lákòókò tí ó máa fi wo àwọn TV stations tí wọ́n ti ń kọ́ wọn ní àwọn ẹ̀kọ́ èyí tó rọ̀ mọ́ bọ́yẹ̀kọ́ kéwù rẹ̀ ní abẹ́kọ̀ òwe rẹ̀, èyí tó ní practical nú, tó nídìí pé ó nídìí mariyat, kó ní ó nídìí kó máa rá àwọn pictures àti gbogbo ẹ̀. Ó ní ó máa ní time. Mélòó mélòó lè ní ẹjẹ́ á béèrè, mélòó mélòó nù òbí gan ló mọ àwọn Channels TV tí wọ́n ti ń ṣe educational stuffs? Àwa náà sì máa sọ lẹ́nu pa afẹ́ kọ́ máa wọ́ jẹ́ báyìí, afẹ́ kórí báyìí, afẹ́ kórí báyìí. Tẹ̀rìjú najata walam tasluk masalikaha. Àfọ̀ ọ̀jọ̀gbọ́n ó ní òun retí ipò fẹ́ là, ó sì rin ọ̀nà ọ̀la. Báwo lọ́wọ́ ṣe fẹ́ ṣe ṣe? Èyí ò kọrin ọ̀nà ọ̀là náà kó tó wá máa retí ìkẹ́ Ọlọ́run lórí yà. Ẹni tí ò ràn ọ̀nà ọ̀là, bó ló ṣe fẹ́ retí ọ̀la? Kò ṣeé ṣe, mustahil. Bákan náà, ọmọ yìí ọmọ ní àkókò fúnra ẹ̀ tó máa fi máa wo àwọn kíni o, àwọn stations tó jẹ́ stations tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀kọ́ ọlọ́kan ọ̀jọ̀kan. Alhamdulillahi, àwọn Lagos State, pàápàá jùlọ lákòókò lockdown yìí, wọ́n gbìyànjú pípọ̀ ní agbègbè yẹn. Wọ́n ṣe àwọn stations lórí rédíò, even àwọn tí wọ́n ń ṣe oní decoders gan, Àwọn náà tún volunteer, wọ́n láwọn stations tí wọ́n ń filẹ̀ fún ìkọ́mọlẹ́kọ̀ọ́, fún ìdánilẹ́kọ̀ọ́ ní tí a fi ń ṣe science, tí a fi ń ṣe mathematics, tí a fi ń ṣe English, pàápàá jùlọ àwọn tó bá lẹ́ exam níwájú. Gbogbo àwọn kinní yìí wà. Eléyìí yàtọ̀ sí kọ́ máa fàkókò rẹ̀ ráre níbi mímáa wo àwọn fíìmù rádaràdan, àwọn eré orí ìtàgé tó yẹ pé ìparun ni ó kó bá wọn, ìparun ni ó kó bọ́jọ́ iwájú wọn, yóò bọ́jọ́ iwájú wọn jẹ́ ni. Nínú àwọn eré orí ìtàgé tí ọmọ kọ́ wọn bí wọ́n ṣe ṣe lesbian, bóbìnrin àtobìnrin tí ń fi bí wọ́n ṣe ń fẹ́ra wọn, èyí tí ọmọ kọ́ wọn bí wọ́n ṣe rìn òhò, èyí tí ọmọ kọ́ wọn bí ọkùnrin bí ṣe bí ọmọkùnrin tí ò tí ì tóbi kankan bí ti ń ta ọmọbìnrin láti bá ṣèṣekúṣe àti fasad, èyí tí ọmọ kọ́ wọn bọ́mọ obìnrin tí ò tí ì débì kan bí ó ti máa seduce àwọn ọkùnrin tí wọ́n fi bá ṣèṣekúṣe. Á dẹ̀ máa wò pàǹkẹ́ wọn, á dẹ̀ ń bọ́jọ́ ọ̀la wọn jẹ́. Àbí ká wá tú ọmọ wa lẹ̀ kọ́kàn máa wá fi gbogbo àkókò rẹ̀ ṣeré, kọ́ máa bá àtọ̀rẹ́tọ́ yọ bá rìn àti tí ọ̀yẹ́ kọ́ bá rìn, kọ́ máa bá gbogbo wọn rìn. Gbogbo eléyìí pátá, ẹ jẹ́ ká rántí o pé àwa láṣẹ ìṣirò fún lọ́dọ̀ Allah, àwa láṣẹ ìṣirò fún lọ́dọ̀ Allah, àwa láṣẹ ìṣirò fún lọ́dọ̀ Allah. Dandan ni ká fi kọ́ máa wa pé dandan ni fún un kó ní àlàálẹ̀ fúnra rẹ̀ lójoojúmọ́, pàápàá jùlọ kó ní àwọn timetables èyí tí ó máa follow ní gbogbo ojoojúmọ́ rẹ̀, àwọn ọjọ́ tó jẹ́ weekdays rẹ̀, ọjọ́ ọ̀sẹ̀ rẹ̀, ó gbọ́dọ̀ ní bó ṣe máa plan rẹ̀. Bí ó ṣe plan ọjọ́ ọ̀sẹ̀ yóò yàtọ̀ sí bí ó ṣe plan weekend, torí wọ́n lákòókò nínú ẹ̀ jọra wọn lọ. Eléyìí ní ọ̀wà máa ṣe títí tí ọ̀wà máa la tí ó dàgbà lé lórí. Eléyìí ni Ọlọ́run ọ̀wà ló ń sábàbí fún un tí ó fi ráàyè débi àfojúsùn rẹ̀ èyí tó fẹ́ jẹ́ lọ́jọ́ iwájú yẹn. Báwo ni ò ṣe ní rí bẹ́ẹ̀? Anábì wa sallallahu alayhi wa sallam, nínú àwọn ọ̀rọ̀ rẹ̀, anábì ní man shabba ala shay'in shaba alayhi. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣèwé lórí nǹkan kankan, ní tó ṣèwé lórí náà ni ó dàgbà lé lórí. Ó dọ́wọ́ wa, àwa òbí, ẹ gbà pé ẹ má gbàgbé pé àwọn ọmọ yìí afúnṣọ́ ni wọ́n jẹ́ fún wa látọ̀dọ̀ Allah. Anabi sì sọ pé kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyati. Gbogbo yín bí adaranjẹ ní yín, gbogbo yín pátápátá lọ́lọ́run ó sì bí yín léèrè bẹ́ẹ̀ bá ṣe dẹran yín jẹ̀ sí. Èyí tí mò ń sọ yìí, ó kan àwọn obìnrin púpọ̀, ó sì kan ọkùnrin náà. Bó tiẹ̀ já sí pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà jù lobìnrin fi ń wà nílé pẹ̀lú ọmọ, tàbá ní ká tẹ̀lé bó ṣe yẹ kó rí, Ọlọ́run ó sì béèrè. Ọlọ́run ní ar-rajulu ra'i, ọkùnrin baálé ilé adaranjẹ ní lórí àwọn ará ilé ẹ̀. Ọlọ́run ó sì bí léèrè báwo ló ṣe daranjẹ, báwo ló ṣe da àwọn ẹran tí Ọlọ́run kó tí, báwo ló ṣe dà wọ́n jẹ̀ sí, báwo ló ṣe mójútó sí. Obìnrin adaranjẹ ní nínú ilé ọkọ rẹ̀, adaranjẹ ní lórí dúkìá ọkọ rẹ̀, adaranjẹ ní lórí àwọn ọmọ ọkọ rẹ̀, àwọn ọmọ tó bí fún un, bó ló ṣe dúkìá wọn, bó ló ṣe tọ́jú àwọn ọmọ rẹ̀. Ọlọ́run ó bi léèrè nípa rẹ̀, Ọlọ́run ó bi léèrè nípa rẹ̀. Lára àwọn primary assignment ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ náà lọ́mọ ọ̀dọ̀ èyí tí ọ̀gá rẹ̀ ń kó iléeṣẹ́ lé lọ́wọ́ tó kó gbogbo nǹkan, Ọlọ́run ó béèrè. Nítorí ìdí èyí, ọ̀dọ́wọ́ wa, àwa gangan la gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ kúdùà. Àwa alágbàtọ́, àwa òbí, àwa gan la kọ́kọ́ tún gbọ́dọ̀ jẹ́ àríkọ́ṣe fáwọn. Ó láwọn ọmọ rẹ ọmọ wòwò kú wò sọ́bọ̀ ọmọ tí wọ́n náà ń wò, ọmọ tó ń wò, ó sì lọ fẹ́ jèrè ọmọ. Ọmọ téèyàn bá fẹ́ jèrè, èèyàn kọ́ ni.
Ọmọ tí yẹn bá fẹ́ jèrè yẹn akọ ni. Ọlọ́run kó tọ́ wa sọ́nà o. Kí n tó lọ, màá mú àkàwé sáǹpù àlàálẹ̀ tí ọ̀kan nínú àwọn olùrí ọmọ tí ó làálẹ̀ fún ọlùdé àbí irú àwọn àkókò míì tó tún jọ bẹ́ẹ̀ tá a lè máa lò, tá a lè fi ṣe sáǹpù láti fi lè la àkókò bí àwọn ọmọ wa ó ṣe máa lo àkókò wọn. Nítorí pé lẹ́ẹ̀kan sí afúnṣọ́ làwọn ọmọ yìí jẹ́. Àfáà kan ná àwọn ọ̀jọ̀gbọ́n ó sì ní wàmálímàlù wal ahaluna illa wada'i'u wala budda yawman an turadda liwada'i. Gbogbo dúkìá rẹ, owó rẹ tó ní, àwọn ọmọ rẹ, àwọn aráalé ẹ, àfúnṣọ́ ni wọ́n jẹ́. Ìwọ tó lówó, owó rẹ afúnṣọ́ ni ó jẹ́ lọ́dọ̀ rẹ látọ̀dọ̀ Allah. Ó fẹ́ wo bó ṣe náà, torí kò ń ṣe torí ara rẹ lọ́lọ́run fi fún ọ lówó, ó fún ọ nítorí àwọn tí ò ní nínú ẹbí rẹ, nínú ará rẹ, nínú àwọn tó súnmọ́ ẹ. Bọ́ bá pẹ́ bọ́ bá yá, wàlá budda yawman an turadda liwada'i. Ẹn tó gbá fún sọ fún ni yóò padà béèrè àfúnsọ rẹ̀. Ta wá lẹ́ni tó gbá fún sọ tiwa fún wa, òun náà ni Allah. Ẹ jẹ́ ká gbìyànjú síwájú kó tó dọjọ́ kan tẹ́ pé àròjàre ò ní í ṣe wá láǹfààní. Wàláhù yustatabun, kò sì ní rọ̀ wá lọ́rùn máa ń jọ́ náà ká máa wáyọ̀nù Ọlọ́run mọ́. Àsìkò tá a wáyọ̀nù Ọlọ́run ti lọ. Àsìkò tá a wá ròjàre tá a sọ tọ́lọ́run ó fi sọ pé ọ̀dà mo foríjì yóò ti kú o. Ọlọ́run kó ṣàánú wa. Eléyìí ni àlàálẹ̀ tí mo fẹ́ kà fún wa síwájú kí n tó lọ. Gẹ́gẹ́ bí ọmọ mùsùlùmí, ká pé a jí ọmọ wa ní aago 6 ó kù 20 ìṣẹ́jú. A jí ọmọ wa láago 6 ó kù 20 ìṣẹ́jú. A lọ kírun, a prepare fún ìrun àsùnbà, sọláàtù subhi, a prepare fún láti 4:58, 4, 5:40 yẹn tí ṣe aago 6 kù 20 ìṣẹ́jú tí ó fi di aago 6. Ó bá kírun tán láago 6, báyìí pé irú àkókò tí ìrun wọlé láago 6 bá níbi irú àkókò tá a wà yìí. Bá ti kírun rẹ̀ tán láago 6, á bẹ̀rẹ̀ àdìkárù, á ṣe àdìkárù sọ̀bà, zikiri àdúà tánàbì ní ká máa ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí láàárọ̀. Á ṣe láàrin ìṣẹ́jú 10, ìṣẹ́jú 15 yóò parí ẹ̀. Ìṣẹ́jú 10 tiẹ̀ tí tó yóò parí ẹ̀ tí ó bá ti sí distraction. Látago 6 kọjá ìṣẹ́jú 1 dàgó 6 kọjá ìṣẹ́jú 10. Káwọ́ parí yẹn, àbótí ẹ̀ wá rí nǹkan kan ó dúró ní àbí gbogbo ẹ̀ tó fi di aago 6 kọjá ìṣẹ́jú 15 yóò sá parí gbogbo àdìkár. Níbẹ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí ní ka Quran yẹn, kó máa ṣe recitation Quran tó ṣẹ̀ṣẹ̀ kọ́ yàtọ̀ sí ntọ́ ha, kó revise yẹ, kó tọ́ láàrin bíi 6:15 sí 6:45 lẹ́yìn tí í ṣe 30 ìṣẹ́jú. Tó bá ti tọ́ àlùkùránì tán, bóyá hizbu èyí tó mú fúnra rẹ̀, bóyá péèjì 10 ló lóun wọn máa kà lójúmọ́, pàápàá jùlọ ọmọ tó ti parí Quran ní tìláwàtàn, ní kíkà lásán, kó lè bá a máa dán lẹ́nu rẹ̀. Tó bá ti mú péèjì 10 tó kà tán, á pa yẹn dé láti aago 6 àtàgò 7 kù ìṣẹ́jú 10, á gbé memorization rẹ̀, Quran èyí tó há sórí, á revise èyí tó ti kọ́kọ́ há tẹ́lẹ̀, á revise èyí tó kọ́kọ́ há tẹ́lẹ̀. Lẹ́yìn náà yóò ṣe memorization tuntun, yóò há ìmí láàrin aago 7 kù ìṣẹ́jú 10 di aago 7:30, láì ní fààyè gbére, láì ní fàkókò ṣòfò. Ó bá sì di aago 7:30, yóò lọ fún break. Ìgbà yẹn ni ó wà break títí tí ó fi di aago 8. Àwa náà á ti gbìyànjú gẹ́gẹ́ bí òbí ká ti prepare breakfast fún, kó rí nǹkan kan fi sínú, kó jẹun látago 7 kọjá di bí aago 8.
Báago 8 bá ti lù, ó ti mọ̀ pé àsìkò oúnjẹ ti lọ nìyẹn. Èèyàn ń kọ, èèyàn ń tírénì rẹ̀ bí èèyàn ṣe máa ń sọ àkókò èèyàn lò nìyẹn. Tó bá di aago 8, yóò ti wà nù timetable pé English lesson, èdè òyìnbó ló fẹ́ ṣe lesson yẹn. Ó máa kà á wò, ó máa yẹ gbogbo ẹ̀ wò. Àwọn tó bá jù lọ nínú àwọn ẹ̀gbọ́n rẹ̀, èyí tí ò bá yé, èyí táwa náà bá mọ̀ gẹ́gẹ́ bí òbí tí òye yóò bí wá ṣàlàyé fún un. Yóò ṣe yẹn píríọ̀dù tí ó fi ṣe ti ẹ̀kọ́ èdè òyìnbó gẹ́gẹ́ bí ètò ń lọ láwùjọ wa. A ṣe látago 8 di aago 8 kọjá 40 ìṣẹ́jú, tí í ṣe aago 9 kù 20 ìṣẹ́jú, that is 8 o'clock to 8:40. Àwa mú mathematics, a wo àwọn èyí tó ti mọ̀, a sọ̀fù ẹ̀ wò, àwọn new lessons tó kọ́, a yẹ̀ wò, a máa ń ṣe oríṣiríṣi àwọn assignment tó ti ní, a ṣe. So àwọn tí ó bá mọ̀, á béèrè. Níta náà bá tó rí pé ní aṣàlàyé fún tó yé ẹlòmíín náà tó tún lè kọ́ tán kọ́ nínú àwọn ẹ̀gbẹ́ ẹ̀ tó ti ṣáájú, ẹ wàá fún ní assignment lórí ẹ̀. Yóò ṣe gbogbo yẹn náà láàrin 40 minutes, láti bí 8:41 sí 9:20. Tó bá di 9:21, gbogbo àwọn ẹ̀kọ́ tọrọ mẹ́sìn, tawhid, fíkìw àti hadith tí wọ́n kọ́ wọn nílé kéwú, kó kọ́ àwọn àwé yẹn jáde, kó kà wọ́n, kó ṣe rìfíṣà wọn. Èyí tí ò bá mọ̀, ó bá bùkátà ká ẹ pa, ká ẹ fi fóònù pa fáà lè ké wọn, ẹbí ẹ fà pa lè ké wọn, kó ṣàlàyé fún wọn. Bó bá jẹ́ pé ń bẹ́nu àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó má jùlọ tó lè ṣàlàyé fún, ká ṣàlàyé fún. Báwa náà tá a jóbi bá lè ṣàlàyé fún, ká ṣàlàyé ẹ̀ fún ní tí ó bá yé ń bẹ̀. Kó sì yẹn náà fún 40 minutes. Ó bá ti wá di 9:21 sí 10:20 ní ọ́fíìsì yẹn. Tó bá ti di 10:21, ká fún láàyè kó lọ sí sọ̀látù duha. Lára àwọn nǹkan tí wọ́n ní ká máa fà àwọn àkókò wa sí nìyẹn, kó lọ sí náfìlà sọ̀látù duha. Èyí tá nàbí wa sallallahu alaihi wasallam sọ̀rọ̀ ń pa rẹ̀ pé ní gbogbo oríkèéríkèé ara wa bíi 300 and something, 360 something ní àwọn joint tí ń bẹ lára wa. Ó ní ó yẹ ká máa ṣe sàárà rọ́pò wọn lójoojúmọ́ ní gbogbo ìgbà tá a bá ti jí sáyé lálàáfíà, ká máa ṣe sàárà, ká máa fi sọ pé àmójúpẹ́ fọlọ́run o. Ànábì wa ní ìrun rákà méjì péré téèyàn bá yàn ní àkókò ìyálẹ̀ta tí ṣe wákìtò dóhà, ó ti kọ́fà gbogbo sàárà tó yẹ kéèyàn ṣe yẹn. Náfìlà tó ní àǹfààní púpọ̀ ni, tí sì máa mú yàn rágbèéga wájú àlá. Ká máa fi kọ́. Èèyàn lè yan rákà méjì, ó lè yan rákà mẹ́rin, ó lè yan jù bẹ́ẹ̀ lọ, ó lè yan mẹ́jọ. Kó fi àkókò yẹn kó fi prepare ara rẹ̀ fún sọlátù dúhà láti 10:21 sí 10:35, kó fi yan sọlátù dúhà. Tó bá di 10:35 sí 10:45, àkókò yẹn máa jẹ́ àkókò break fún. Nígbà yẹn, tẹ bá ní sweet ńlé, ẹ mú fún. Tẹ bá ní bisikíìtì, ẹ mú fún. Tẹ bá ní snacks tẹ ṣe tó wà nínú freezer bí kankan, ẹ mú bóde ẹ fún kó fi panú. Gbà yẹn á lò bí ìṣẹ́jú 10, ìṣẹ́jú 10 péré náà ni ó lò fún yẹn. Gbogbo àwọn yẹn ló máa serve as supplementaries tí ò fi ní feel pé bọ́yọ̀ òun ṣe nǹkan kan tó wà painful. Lẹ́yìn yẹn, tó bá di 10:46, kó yẹ sáyẹ́ǹsì ẹ̀ wò, kó ṣe lesson science, ẹ̀kọ́ science studies, kó yẹ̀ wò àwọn nǹkan tó bá ti kọ́ ń bẹ̀, èyí tí wọ́n ẹ̀sẹ̀ kọ́ tó jẹ́ tuntun, èyí tí ò yé dáadáa, kó béèrè. Tó bá ti ṣe sáyẹ́ǹsì yẹn tán, lẹ́yìn ìgbà náà yóò tún wá lọ fún break. Break tí ó lọ fún yẹn, ìyẹn wákàtí kan gbáko ni. Break wákàtí kan ni tàbí wákàtí kan ó dín ìṣẹ́jú 5, láti 11:15 sí 11:50. Ẹ ẹ pé 40 minutes kọ́ yẹn, 11:15 sí 11:50 ó ní break tí ó lọ.
Kí ló máa fi break eléyìí ṣe? Àwọn cartoon tọmọ kéékèèké máa wò, tó jẹ́ bí nǹkan tó rọ̀ mọ́ bí education àbí nǹkan kan míì, àbí kó tiẹ̀ tó wọ àwọn nǹkan kan, nǹkan tó wà educative tí ò ní kọ́ níkọ̀ọ́kúkọ́, kó fi àkókò yẹn ṣe, á fi refresh brain yẹn. Tó bá ṣe yẹn tán, tó bá ti ń di 11:50, ó máa lọ yẹ social study ẹ̀ wò láti 11:50 sí 12:25. I think that is 35 minutes. A ṣe bó ṣe ṣàwọn ẹ̀kọ́ ẹ̀ yòókù. Tó bá di 12:25 sí 1 o'clock, á fi yẹn yẹ computer studies wò. Ó bá di 1 o'clock, a máa ṣègbéradì fún sọlátù zuhr láti aago 1 sáago 1:30. Ó bá ṣe sọlátù zuhr tán, á prepare ara rẹ̀ fún lunch, oúnjẹ ọ̀sán, látago 1:30 sáago 2. Àkókò tí ó fi prepare, tí ó fi jẹun nìyẹn. Ó bá wá ṣe yẹn tán, láago 2 sáago 2:30, kó gbé ìwé handwriting ẹ̀ jáde, bóyá ti Lárúbáwá ni àbí ti ìwé, kó gbé jáde, kó practice ńbẹ̀, ká ṣàlàyé fún, ká straighten ọwọ́ ẹ̀, àwọn nǹkan míì tó ti máa ṣe, ká jẹ́ kó practice lórí ẹ̀. Èyí tí ò tí máa ṣe dáadáa, ká kọ́ bí èèyàn ṣe ń kọ́ nǹkan. Ó bá ti wá ṣe yẹn tán, kó wá lọ fún siesta, kó lọ sun oorun ọ̀sán, èyí tó máa sùn láàrin ọ̀sán tí ó fi sọ agbára rẹ̀ dọ̀tun, kó lè rí nǹkan tó yẹ kó ṣe kí ọjọ́ tó parí, kó lè rí ṣe dáadáa. A máa ṣe yẹn fún un láti aago 2:30 di aago 4 okògùn ìṣẹ́jú, aago 4 kògùn ìṣẹ́jú, ebi 1 hour àti nǹkan mi àti bí ìṣẹ́jú 10. Ó bá wá ṣe yẹn tán, ó bá ti ṣe yẹn tán, ṣe ti ẹ̀rí lákòókò yìí, lákòókò tí a sọ yẹn, àkókò siesta yẹn, òbí máa make sure wípé ní ọmọ yìí ó sùn lákòókò yẹn. Nature méke ni pé kò ní fẹ́ sùn. Àgbàrá lòun ò nílé wó, onílé ni ò ní gbà fún. Àwa gẹ́gẹ́ bí òbí, a ní role tá play gẹ́gẹ́ bí tí mo sọ lẹ́ẹ̀kan. A máa make sure pó sùn lákòókò yẹn. Tá bá ti sùn, tá bá jí tán, a mọ̀ pé aago 4 ti ń approach, àsìkò àsìrì ti ń wọlé bọ̀, yóò lọ sàlùwàlá. Tó bá ti ń jí yẹn, yóò lọ sàlùwàlá. Láti 3:45 yẹn tó fi di 4 o'clock, kó lọ máa ṣe recitation, kó máa ka Quran. Quran ní kó máa kà. Tó bá di aago 4 sáago 4:30, kó prepare fún sọlátùl asri, kó kírun. Tó bá parí irun ní after sọlátùl asri, kó ṣe adhkar látago 4:30 di aago 5. Gbogbo adhkar tí ó bá ṣe láàrin 30 minutes, yóò parí ẹ̀, kódà kó fèrè ọmọ èké sí i. Á dẹ̀ tún jẹ́ kó yẹ pé ní tí yẹn bá ń ṣàdhkar, èèyàn máa pẹ̀mí rẹ̀ pọ̀ sọ́dọ̀ Ọlọ́run ni, èyí máa ṣeré. Lára àwọn ẹ̀kọ́ tá a ní láti kọ́ ọmọ wa nìyẹn. Tó bá wá ṣe yẹn tán, látago 5 sáago 5:30, yóò fi ṣe revision Quran tó memorize láàárọ̀, kó lè bá a dúró lórí ẹ̀ dáadáa. Yóò ká lákàtúnkà, yóò ká nù Quran dáadáa, yóò ká Quran dé, yóò ká lórí, yóò wo mistake ẹ̀, yóò correct ẹ̀, yóò tuntun ṣe. Lẹ́yìn tó bá ti wá dago 5:30, a máa wá túlẹ̀ kó lọ ṣeré. Tó bá fẹ́ gbá bọ̀, kó lọ gbá bọ̀. Tó bá fẹ́ gbá table tennis, kó lọ gbá table tennis. Kó dẹ̀ má ṣe kó má pè àlà. Eré yẹn ní ọ̀wá ṣe títí tí ó fi dago 6, wákàtí kan gbáko. Tó bá ṣeré yẹn tán, tó bá di látàgo 6:30 sáago 7, kí magrebi ó tó tó, oúnjẹ tí ó tètè digest, àkókò téèyàn jẹ nìyẹn. Á ti prepare oúnjẹ alẹ́ fún, yóò jẹ oúnjẹ alẹ́ rẹ̀. Tó bá jẹ oúnjẹ alẹ́ tán, yóò lọ kí irun Maghrib. Akókí Maghrib, ó fẹsẹ̀ pasẹ̀ kó tó ti mọ́sáàsì dé 7:15. Ó gbọ́dọ̀ tí one time table pé kò gbọ́dọ̀ kọjá 7:15 tí ó fi padà alẹ́ láti mọ́sáàsì. So 7:15 yẹn di 8 o'clock, ibẹ̀ ni ìyá àti bàbá wọn ti pe àwọn ọmọ wọn jọ, wọ́n kọ́ wọn láwọn ẹ̀kọ́ oníranran, pàápàá jùlọ ọmọ tó ti ń approach bàlágà.
A máa kọ́ ọ láwọn ẹ̀kọ́ èyí tó yẹ pé ní tá a bá sọ́ra, tá a bá ṣe mistake, tá a bá kọ́ wọn, ká mọ bí wọ́n ṣe deal pẹ̀lú ẹ̀ tán bá dé ta. Àwọn ọ̀nà burúkú làwọn ẹlòmíì ó gbà bá ní kọ́ wọn. Á fà àkókò yẹn fi kọ́ wọn. Bóyá tàwíìdì náà la tún fẹ́ gbìn sí wọn nínú, á tún fi gbìn sí wọn, yàtọ̀ sí pé tí wọ́n kọ́ tí wọ́n kà yẹn gẹ́gẹ́ bí pọ́pọ́lọ wọn kéré, èyí tó ti yé wa nínú béèyàn ṣe máa súnmọ́ Ọlọ́run, béèyàn ṣe máa tún àárín rẹ̀ àtọlọ́run ọba ṣe, á tún fi bọ́ wọn, á fi yé wọn, á fi mọ̀ wọn béèyàn ti ṣe pẹ̀lú àwọn tó jẹ́ ní lọ, béèyàn ti ń bá wọn alábàágbé ṣe. Àwọn àárín ìyá àkókò yìí ṣaago 8 ká fi kọ́ wọn láwọn ẹ̀kọ́ yẹn. Tàbá wá ké ìṣá ìtàn, tàbá ké ìṣá ìtàn, àtàbá ṣe yẹn tá a lọ ké ìṣá ìtàn, tàbá ti ké ìṣá ìtàn, ìṣá ìbí aago 7, aago 8 sí 8:20, ẹ máa ti jẹ́ kó yẹ pé kò gbọ́dọ̀ kọjá 8:20 nínú mọ́sáàsì tí ó fi padà wálé. Tó bá dẹ̀ ti délé, a máa plan fún pé ó gbọ́dọ̀ sùn at least 8:25, 8:30 àbí 9 o'clock, ó pín ẹ̀, ó gbọ́dọ̀ sùn. Ìyẹn ni ó fi láǹfààní àti sun oorun tó ń bùkátà sí gẹ́gẹ́ bí ọmọ kékeré, tí ó fi ráàyè sùn pé kó tó dákòókò tí ó jì ní ìdájí. Tó bá dẹ̀ tún rọ̀ wá lọ́rùn, àwọn tó bá ti dàgbà nínú wọn, ká máa jí wọn láago 3:30. Ká bá fẹ́ ṣe náfìlà lóru, ká jí wọn láago 3:30 kí àjọyàn náfìlà, bó ṣe náfìlà méjì péré, ká jẹ́ kán yàn. Á dẹ̀ ti a ti gbọ́dọ̀ dá wọn lẹ́kọ̀ọ́ pé ká máa ṣe wítìrì wọn lálẹ́ tí wọ́n bá ti kírun ìṣá ìtàn. Bóyá masjid ni wọ́n ti ṣe ni o, àbí wọ́n wàá ṣe ńlé, a gbọ́dọ̀ dá wọn lẹ́kọ̀ọ́ yẹn. So ká máa láǹfààní ká máa jí wọn lóru láago 3:30. Tó bá jí wọn láago 3:30 yẹn, bá sàlùwàlà, kódà kó tó gbé kó ṣe gbogbo ẹ̀, ẹ sá make sure ọ̀pọ̀ yẹn náfìlà méjì. Bá ti yan náfìlà méjì yẹn tán, kó lọ sùn. So díẹ̀ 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 báyìí, òun náà ni àwọn nǹkan yóò fi máa máa lára títí tí ó fi wá di pé ní yọ́ọ́ máa lára, tí ó fi wá dàgbà. Ìyẹn náà ni ó dẹ̀ máa bá lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tọ́lọ́run bá bá ní fàlùbáríkà sí, tí ìrànlọ́wọ́ Ọlọ́run ọba sì kún, gbogbo ntọ́mọ wa bá lòun fẹ́ jẹ́ pẹ̀lú bó ti ń ṣe láti kékeré yìí, kò sí arkọ́là kan, kò sí gbòǹgbò kan tọ́já dín ní lọ́nà tí ó di lọ́nà tí ò ní pé ọ lọ, àyàfà sí Ọlọ́run àlọ́. Ọlọ́run ọba sì ní láàyò dé o ajral muhsinin. Gbogbo ẹni tó bá ṣe dáadáa láyé, ẹ̀san rẹ̀ Ọlọ́run yìí fi ráre. Tó kọ́ Ọlọ́run ọba kó tọ́ wa sọ́nà, kó fi wá ṣe kòńgẹ́ dáadáa, kó kà wá kúnnú ẹrú rẹ̀ tí yóò ṣe ń tọ́lọ́run ọba fẹ́, tí ó ra àwọn ọmọ rẹ̀ tọ́ bọ́lọ́run ọba ti fẹ́ ká tọ́ wọn, tí wọ́n fi padà jẹ́ fáàrí fún wa, fún ànábì wa sallallahu alaihi wasallam lọ́jọ́ àlùkìyàmà. Torí níta ànábì fi ní a máa fẹ́ àwọn ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká lè bá jẹ́ fáàrí fáàrí fún ànábì sallallahu alaihi wasallam tó bá di kìyàmà ni. Nígbà tá a bá wá fi ojú ọ̀nà ànábì mọ àwọn ọmọ wa, bó o la ṣe fẹ́ jẹ́ fáàrí fún ànábì wa sallallahu alaihi wasallam? Kọ́lọ́n kọ́ mọ́sá àṣewálẹ̀ tí ó jẹ́ fáàrí fún ànábì òun àtòun àtàwọn ọmọ rẹ̀ lọ́jọ́ àlùkìyàmà. Subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.